Tẹ́ni èkísà lọ́la tàn ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yẹ́ ẹ̀ bóníṣu bá ń jẹsọ ẹmọ́ sọ pé sọ ní yánkanyànkan àti iṣu àtẹnu náà ló ní nǹkan rẹ̀. Akandọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ni ìyá àti bàbá sọ mí. Onídèmọdè náà lètò tá a tún bọ́ sórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ gbádùn wa tètè àsọ́kọ́ bá a ti máa ń ṣe ní gbogbo ìgbà. Tẹ́ ẹ bá gbàgbé, nínú ètò wa ilé ìta ṣe kọjá, mo ní káwọn èèyàn kí wọ́n fi ìdáhùn sí ìbéèrè aláṣẹ láti lé níbi tá a ti ní a máa fáwọn èèyàn márùn-ún ní ẹ̀bùn ẹgbẹ̀rún márùn-ún márùn-ún náírà lágbára Ọlọ́run. Kí n tó parí ètò yìí lónìí, wọ́n dárúkọ àwọn èèyàn márùn-ún tí wọ́n láǹfààní láti gba ẹ̀bùn wa. Ṣùgbọ́n ìpele ìpele lásán àlùbọ́sà, ètò ètò lọ́mọ yangan lórí Onídèmọdè tòní. A tó ní àlejò ní kàlẹ́ ń bí àìgbọ̀nà ọlọ́kùnrin ọmọ ogun. Àlejò wo la gbé wá lónìí? Àlejò mi, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tí ń wò wá lé.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko lájò lẹ́yìn odi wípé ẹ kú ìkàlẹ̀ bẹ́ẹ̀ sì ń bá wa bọ̀. Orúkọ mi ni Rafiu Yusuf. Mo wá láti ìlú Ẹdẹ.
Ẹdẹ.
Bẹ́ẹ̀ni.
Mọ̀pọ̀ àrógún.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adébíyẹyìn mẹ́sìn wọ́n pè lágbà ọ̀lẹ. Bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé ayé pàṣípò lọ́bọ̀lọ̀ àìwá òpó orílẹ̀ olóró gbangba la ṣe gbangba bẹ́ẹ̀ sì ọba bá kú ìta gbangba lójúde gan là á sin sí àti pàápàá àìgbọ́fàlà wòkè ìfàkàn ò sí ń para. Àlejò mi, ẹ ti wo ètò wa, ẹ ti mọ̀ bá a ti ṣe é.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gbáradì?
Mo ti gbáradì.
Ẹ ti múra wa wá?
Ṣetán.
Ẹ wá láti wá gbẹ̀gbọ́n owó.
Agbára Ọlọ́run.
Ẹ̀yin ẹja bẹ̀rẹ̀ ètò nísànsán. Ìbéèrè àkọ́kọ́: ìtàkùn tó so igbá ló so agbè, kí ni kẹta wọn? Àgbálùmọ́, légédé, kórodógbó, kò sí nínú wọn. Èwo nìdáhùn yín?
Légédé.
Ìtàkùn tó so gbá ló sagbè ló so légédé. Légédé òun náà ní ìdáhùn. Ìbéèrè léyìí yóò fún yín láǹfààní ẹ̀bùn 5,000 náírà. Ká tẹ̀síwájú. Bí a bá tọ́jú àyíká wa, a ó lè bọ́ lọ́wọ́ àìlówó lọ́wọ́, àjàkálẹ̀ àrùn, òórùn ẹnu, kò sí nínú wọn. Èwo nìdáhùn yín?
Àjàkálẹ̀ àrùn.
Bàbá tọ́jú àyíká wa, a lè bọ́ lọ́wọ́ àjàkálẹ̀ àrùn. Gẹ́gẹ́ bí Yorùbá máa sọ wípé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó aṣọ, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Àjàkálẹ̀ àrùn òun náà nìdáhùn wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ti gba ìbéèrè méjì lélẹ̀ tó túmọ̀ sí pé ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ sí ẹ̀bùn 7,000 náírà. Ìpele ìpele láṣọ àlùbọ́sà. Tẹ́ bá gba ìbéèrè kẹta, ẹ láǹfààní sí ẹ̀bùn 10,000 náírà. Ẹ ti mú bá ti ṣe. Ìbéèrè kẹrin ni yóò fún ní ẹ̀bùn 20,000. Ìkarùn-ún ni yóò fún ní ẹ̀bùn 30,000. Àyípadà tí wàá dé sí ètò Onídèmọdè lédè tó túmọ̀ sí wípé bí àwọn ìbéèrè wa ṣe wà nípele mẹ́ta náà ló ṣì wà, ṣùgbọ́n ìpele àkọ́kọ́ òun náà ni ìbéèrè wo nìdáhùn. Ìpele kejì àti ìpele kẹta, àwọn ìbéèrè tí ń bẹ ńbẹ̀, àwọn ìbéèrè onídàáhùn alárògún ni, lílè tó túmọ̀ sí pé bí bá ti rí ìbéèrè fúnra yín lẹ́ ronú lórí ìdáhùn. Ká tẹ̀síwájú. Ta ni Yorùbá gbà wípé ọmọ ń sọ ọjà dọ̀ wọ́n? Alágbàtà, oníṣẹ́ ọba, ọlọ́jà, oníbàárà. Èwo ni wọ́n ní máa ń sọjà dọ̀ wọ́n?
Alágbàtà ni.
Bẹ́ẹ̀ ni, alágbàtà ní sọjà dọ̀ wọ́n. Ọ̀gbẹ́ni Rafiu Yusuf, ẹ ti láǹfààní àti gba ìbéèrè mẹ́ta. Ìpele kínní náà la wà, ìbéèrè kẹrin ńlá bọ́ sí láìpọ̀ ṣẹ̀ṣẹ̀. Kí la ń pè ní ọ̀rọ̀ kú orí ebè? Ọ̀rọ̀ kú orí ebè: àgbàdo, iṣu, èsúró, ẹ̀gẹ́. Èwo nínú wọn ni ọ̀rọ̀ kú orí ebè?
Ọ̀rọ̀ kú orí ebè.
Ọmọ ń polówó ẹ̀.
Iṣu ni. Iṣu.
Iṣu ni ọ̀rọ̀ kú orí ebè. Ṣé iṣu ni lóòótọ́? Ń bọ̀, ẹjẹ́ àdókè náà ká padà dé.
Onídèmọdé o, onídèmọdé o.
Ẹ káàbọ̀ padà, ọ̀gbẹ́ni Rafiu Yusuf. Mo ní kí la ń pè ní ọ̀rọ̀ kú orí ebè? Àgbàdo, Iṣu, ìṣúrú, ẹ̀gẹ́, èwo lẹ pè ní ìdáhùn yín? Ṣé iṣu náà ni ìdáhùn tẹ́ mú?
Iṣu.
Kò burú. Tí n bá láǹfààní àti sọ fún yín wípé ká ní ẹ̀gẹ́ lẹ mú, ẹgbẹ́ gbági. Tó bá jẹ́ pé èsúrú lẹ mú, n bá sọ pé ẹgbọ́n náà lugi. Ṣùgbọ́n iṣu tẹ́ ẹ mú un lẹ fi ṣí àgbàdo là á polówó bẹ́ẹ̀ láńgbèjì náà o, ọ̀rọ̀ kú orí ebè. Àgbàdo là á pè ní láńgbèjì náà. Ọ̀gbẹ́ni Rafiu Yusuf, ẹ láǹfààní àti kọjá ìpele àkọ́kọ́, ṣùgbọ́n ẹgbàá mẹ́ta nínú ìbéèrè wa lílé tó túmọ̀ sí pé ẹ ní ẹ̀bùn 10,000 náírà nílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti ṣèlérí wípé àwọn èèyàn kan ń bẹ tí a máa fún ní ẹ̀bùn ẹgbẹ̀rún márùn márùn náírà, ẹ jẹ́ ń dókè ká padà wá. Bá a bá ti dé, kí wá ka orúkọ àwọn tí wọ́n láǹfààní láti gba ẹ̀bùn wa lórí ètò eléyìí tó kọjá. Ẹ ṣé.
Onídèmọdé o, onídèmọdé o. Àṣà ń wá ní, èdè ń wá ní, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí o. Ọ̀rọ̀ àgbọ̀ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà. Bẹ́ẹ̀ bá ṣe gbàdá ń wá lẹ́ ó máa jẹ̀bùn owó lọ. Bóyá onídèmọdé, onídèmọdé, tálákọ́ni tó lè gbẹ̀bùn wa, bó bá láyà kó wá o.
Àwọn márùn-ún tí àwọn tí wọ́n dáhùn ìbéèrè yìí, wọ́n ju márùn-ún lọ o, ṣùgbọ́n àwọn márùn-ún tí a mú nínú àwọn tó gbà á òun lè léyìí. Ṣé gbàgbé gba tí mo béèrè ìbéèrè yẹn? Ìbéèrè ọ̀hún ó wá lójú ìwòran yín, a sì ní kẹ́ fi ìdáhùn sọwọ́ sábẹ́ fídíò tó jẹ mọ́ ètò yẹn gangan, ká má fi sí ìtàkùn ayélujára míì, kó jẹ́ ní abẹ́ fídíò yìí gangan lórí YouTube. Ṣùgbọ́n àwọn kan wọ́n lọ fi sórí Facebook, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan tẹ̀lé òfin àtìlànà, wọ́n fi sí abẹ́ fídíò yìí gangan. Bákan náà, ìlànà tá a filẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ dáhùn ìbéèrè yìí yóò gbọ́dọ̀ kọ́kọ́ darapọ̀ mọ́ ìkànnì Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV lórí YouTube. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ẹni àkọ́kọ́ òun náà ni Awo Olúmọ̀tẹ́ Ọlámídé Julius láti ìlú Ìlọrin. Wọ́n ní Ẹlẹ́kọ̀lé ní oyè ọba ìlú Ìkọ̀lé Èkìtì. Bákan náà, Alao Ahmed láti ìlú Ìkòyí Ilé níjọba ìbílẹ̀ Oríire, wọ́n ní Ẹlẹ́kọ̀lé ní orúkọ ọba Ìkọ̀lé Èkìtì. Bákan náà, Babájídé Emmanuel láti ìlú Abẹ́òkúta, wọ́n ní wọ́n jẹ oyè Ẹlẹ́kọ̀lé ní Ìkọ̀lé Èkìtì. Bákan náà, Ọ̀gbẹ́ni Fàjọyìgbé Olúwasanmi láti Òkè Ìmẹ̀sí Èkìtì, wọ́n ní Ẹlẹ́kọ̀lé ní orúkọ ọba ìlú Ìkọ̀lé. Bákan náà ni Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́rìndé Kẹ́hìndé Àìsáyà, Ẹlẹ́kọ̀lé ní oyè ọba Ìkọ̀lé Èkìtì. Wọ́n ní ìlú Ifọ̀ láti ìpínlẹ̀ Ògùn náà làwọn ń gbé. Ìlànà àtòfin tá a filẹ̀ òní pé ẹnikẹ́ni tó bá fẹ́ dáhùn ìbéèrè yìí kó sọ ìdáhùn, kó sì fi orúkọ rẹ̀ gangan síbẹ̀, lélẹ̀ tó túmọ̀ sí wípé bá a bá fẹ́ fi owó sọwọ́ sí àwọn èèyàn tí wọ́n gbẹ̀bùn yìí, àwọn orúkọ ìgangan ló gbọ́dọ̀ jẹ́ jáde nínú òpó ìfowóránṣẹ́ sí ni. Lónìí, a ní ìbéèrè àṣetiléwá náà. Ẹ farabalẹ̀ dáadáa láti wò ó, kẹ́ ẹ sì dáhùn sí abẹ́ fídíò yìí gangan. Kó tó di pé máa dáhùn ìbéèrè wa, ẹ rí i dájú pé ẹ fọwọ́ tẹ àmì ìdarapọ̀ mọ́ ìkànnì yìí. Tẹ bá ti darapọ̀ mọ́, yóò gbé aago kan wá lẹ́gbẹ̀ẹ́. Ẹ fi ọwọ́ tẹ orí aago náà, lílé tó túmọ̀ sí pé ẹ mọ̀ rí àmì nígbàkúùgbà tá a bá fi fídíò míì sọwọ́ síbí. Eléyìí ó jẹ́ ká mọ̀ wípé ẹ ti darapọ̀ mọ́ ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá darapọ̀ mọ́, bẹ́ẹ̀ bá jẹ̀bùn, àní láǹfààní láti fún yín. Ìbéèrè ọ̀hún ó ń bọ̀ lójú ìwòran yín láìpẹ́. Ọ̀yá. Lára igi ọ̀pẹ ni a ti rí àwọn nǹkan wọ̀nyí àyàfi ẹyìn, ìgbágó, ògùnsọ̀, irin. Ìwo nínú ẹ̀ ni kì í ṣe ara igi ọ̀pẹ ńlá ti rí? Ìdáhùn yín bóun lẹ́ẹ̀ ti sí ìsàlẹ̀ fídíò yìí, òun náà ní kẹ́ fi sí ní abala ìsọ̀rọ̀ ní gbèsè tó wà lábẹ́ fídíò yìí gangan. Kó tó di pé dáhùn, ẹ gbọ́ mi dáadáa. Ẹ rí i dájú pé ẹ darapọ̀ mọ́ ìkànnì yìí nípa fífi ọwọ́ tẹ àmì dídarapọ̀ mọ́ wa. Lẹ́yìn tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, tẹ́ bá ti tẹ àmì yìí, yóò gbé aago kan wá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ rí i pé ẹ fi ọwọ́ tẹ aago yìí náà.
Láti fi eléyìí hàn wípé tá a bá ti fi fídíò míì sí àyín lẹ́mọ̀ rí àmì lọ́dọ̀ tiyín. Bákan náà, bẹ́ẹ̀ bá ti fẹ́ dáhùn, ẹ rí dájú pé ẹ kọ orúkọ yín ní ẹ̀kúnnú lélẹ̀, tó túmọ̀ sí wípé orúkọ yìí ló gbọ́dọ̀ wà nínú àpò ìsùnwọ̀n ìgbowó yín nílé ìfowópamọ́ tá a bá fẹ́ fowó sọwọ́ sí yín. Lẹ́yìn ẹ̀, kẹ́ wá fi ìdáhùn yín síbẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Lára igi ọ̀pẹ ni a ti rí àwọn nǹkan wọ̀nyí, àyàfi ẹyìn, ìgbágó, ògùsọ̀, irin. Tó mọ́ẹ́dẹ́mọ́gẹ̀ pé ìpéjú báyìí làlá fìlà lórí ètò yìí lónìí. Àlejò mi, a dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ sì láǹfààní láti wá.
Yes, sir.
Ẹ láǹfààní láti kọjá ju ìbéèrè kẹta lọ, lélẹ̀ tó túmọ̀ sí pé ìpele ìbéèrè kẹrin ni ẹ ti kùnà. Eléyìí ò túmọ̀ sí wípé ẹ gbọ́ Yorùbá, ṣùgbọ́n a máa rí bẹ́ẹ̀, ó gbà máa dákòókò lọ́lẹ̀. A nígbàgbọ́ pé tó bá tún dìgbà míì, ẹ tún láǹfààní àti tún kópa lélẹ̀ tí mo nígbàgbọ́ wípé ẹ lè rìn ju ìpele tí ẹ dé yìí lọ. Bá a bá ti ń parí ètò, òun náà ni a fún yín ní ẹ̀bùn yín tó jẹ́ àjẹmọ́nú. Tó àkàndá lórọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ẹ jẹ́ kí n máa sọ fún gbogbo ọmọ Yorùbá jákèjádò ilẹ̀ yìí pẹ̀yìn náà lórí ọ̀fẹ́ àtàǹfààní láti wá bá wa pé láti kópa lórí ètò Onídèmọdè. Ọ̀nà wo lẹ́gbẹ̀gbà? Ẹ já sọ̀rọ̀ lórí ìtàkùn WhatsApp ńbẹ́ náà ni mo ti fún yín ní ìlànà àtọ̀ tẹ́ fi wá bá wa pẹ́ lórí ètò yìí. Á sọ àkókò ìgbà tí yóò kàn yín, àkó àti ibi tí ètò yìí ti ń wáyé. Títí ìgbà náà, òǹkà ìtàkùn WhatsApp mi lélẹ́yìí: àròpọ̀ 2349048519362. Ẹ tó gbóǹkà yẹn lẹ́ẹ̀kan sí i: 0904485193662. Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí náà ló kọ́ mi. Gbogbo ilẹ̀ màmí sí Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Mò ń dágbére tí kúkọ́ tàrùn kọ́ bí ó tó dìgbà míì lórí ètò yín, ètò wa, Onídèmọdè Game Show. Tẹ́nitẹ́ni ìkísà lọ́la tán. Ẹja gbèdè àti àṣà Yorùbá lárugẹ. Títí ìgbà míì tátúnjọ pàdé, ẹ má ṣe tí n ò ní ṣe, ẹ má jà, ẹ má fàjàgbọ̀n, ẹ má dà lóru. Ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá, ẹnìkan ò lè dá ṣe o. Ó dọ̀wọ́ èmi àti torí pé igi kan kì í dágbó ṣe. Títí ìgbà míì tájọ pàdé, mò ń dágbére, ire o.
Àṣà wa ni, èdè wa ni, kó má gbọ́dọ̀ parun. Ẹ wá gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí ètò yìí o. Ọ̀rọ̀ àgbọ̀ṣe ń òwe àṣàyàn ọ̀rọ̀ ń kọ́nà. Bẹ́ẹ̀ bá ṣe gbàdá ń wá lẹ́ ó máa jẹ̀bùn owó lọ. Bóyá onídèmọdè onídèmọdè tálákọ́ni tó lè gbẹ̀bùn wa, bó bá láyà kó wá o.